Ṣe dáadáa, ṣùgbọ́n gbàgbé sí Ọlọ́run pé àwọn kan ṣubú kúrò kẹ́yìn lè farahàn. Ayé ò ní fi yín pamọ́. Orúkọ yín ò ní parẹ́.
Àmín o.
We are to talk. Fẹ́ bá ṣiṣẹ́ ká tó sọ̀rọ̀ ẹ̀ ká gbàdúrà. Jehovah Jésù Kristi òní.
Voice carries the word. The voice makes the word exist, gives existence to the word, the voice. That's why Psalm 103 verse 20. Ó sọ, ó ní ẹ má, ó ní fi bless ye the Lord, ye his angel. Ẹ tí ì débẹ̀ 103:20. Ó mọ̀ pé ẹ̀ múra wá, ẹ̀ gbé Bible wá. Ẹ kàn ṣàfẹ́ kí n wá sọ̀rọ̀ kan ṣáá ni. Ta lórí Psalm 103? A máa ń ka gbogbo àìsùn parí oṣù. Verse 20. Ó ní, "Bless ye the Lord, ye his angels that excels in strength, doing his commandments, hearkening unto the voice of his word." Tó ń fetí sí ohùn ọ̀rọ̀ rẹ̀. Gbogbo ala lọ́rọ̀ la lóhùn abẹ́mọ̀. Ohùn wa ló ń gbé ọ̀rọ̀ jáde. Kí la fi pè èèyàn kan lódì? Ó lọ́rọ̀, kò lóhùn. Kì í ṣe pé kò lè sọ̀rọ̀ o. Odi ní ọ̀rọ̀, kò ní ohùn. Ìyẹn náà sọ pé àwọn òrìṣà, they molten and graven images, they are voiceless. Not that they don't have words. Igi ní ọ̀rọ̀, òkun ní ọ̀rọ̀, ó ti yẹ. All these things, they have words, but they have no voice. Anything made by man, when it is voiceless, it becomes wordless. Am I talking? I said three things exist between God and man. Is counsel, the first one. Because before God will talk, he has a counsel. Ó ní ìpinnu. Ọ̀rọ̀ ohun ẹ̀ ló máa gbé ìpinnu ẹ̀ jáde tó ń pè ní ọ̀rọ̀. Everything he created from the beginning, he created them by two: his counsel and his voice. But when he came to man, he created man by three: his counsel, jẹ́ kí a dá ènìyàn ní àwòrán ara wa, his voice, and then his hands. Yẹn ló sọ pé mo ti mọ̀ ọ́, mo sì ti ṣe pé I formed. He never formed with voice. He formed with his hands. Am I talking? He said, "I have created him for my glory." His voice carries the creation. Let us make man in our own image. From his intent, his counsel, to his voice, that thing is made after our likeness. Then how do I make him? I must have to form. I gave a form. The secret of 40, one of the secrets of 40 ni pé from the 1 to 40, you are run by only the counsel and the voice. The hand comes after 40. Mo ń bọ̀ ń bẹ̀ o. I'll give you three mistakes today. I was seated there. Wọ́n kọrin, wọ́n wá sọ fún mi. Have you seen these things in the Bible? Ẹ má bínú. Ẹ fi kọ́ mi lẹ̀ ṣáàjẹ́ kí n sọ̀rọ̀ tèmi. Have you seen these things? Do you understand this principle? Mo ní, "No, I don't." Ó ní, "Open your Bible and check this thing." Mo wá ṣí. Olúwa, kò yé mi. Mo rí i pé ohun pọ̀. Mo bọ́ síta ń bẹ̀. Ó wá ń ṣàlàyé fún mi pé ó mọ̀ wípé ó wá bẹ̀ sí gé. I'll give you three. Hallelujah. Ẹ̀ dẹ̀ down. We let us. Yesterday I was in Ibadan For an interactive session on Celestial Church. While I talk, there is a coordinator who was coordinating the event. He will say, "Baba, you are coming from this angle. Why not? Let's go this way." And then people will ask questions. I want us to be lively. But I will give you the mist of 40. God gave me that thing 30th of July. June, is that? June. But yet, while I sat down there, he gave me a larger vision of what he gave me. What was that? 40 years is the number of years in which that which God purposed by counsel and spoke by his voice is accomplished in you, so that you, after 40, will begin to go out in his hand, with his hand, writing out those things which he has done in you. What does that mean? Isaiah chapter 26. Isaiah 26. Let's see something there. Isaiah 26. Isaiah 26. Verse 12, 13. Verse 12, 13. Oh Lord, you would ordain peace for us. Why? I don't know what version is that. Ta ló rí bá Revised Standard. You have done our works for us. Ta ló rí bá version mi? 10, 12, 12, yes? Lord, you would establish peace for us. You did all our works in us. Jẹ́ kí n fi 40 hàn ẹ́ bó ṣe fi hàn mí, because nígbà tó ń bá mi sọ mẹ́ẹ̀, wọ́n sọ pé even Jésù ò pé 40, ó ní right question. Ah. Then I was perplexed. What I will tell you why Jesus had to spend 33, what he told me. Where is the remaining seven? Hallelujah. You have done all our works in us. How did he perfect that work in you? Psalm 40. Psalm 40. Psalm 40. Let's go from verse 5 to verse 8. Many, O Lord my God, are your works which you have done, and your thoughts which are to us word. They cannot be reckoned to you in order.
Alia.
Yes?
Oh.
If I would talk of them, they are more than what? That they can be numbered. Sacrifice and offering you would not. Hello? Ẹ dẹ̀ dá mi lóhùn. Mo fẹ́ ẹ bá mi rìn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Sacrifice and offering you would not, but my ears have you opened. Talk to me. Burnt or sin offering you never required. I now said, Lo, I come. What is written by your counsel, I choose to do your will. Oh my God. Ó ti tán. You opened my ears. The first attachment. In the journey of 40, the first thing God deals with Is to give you an open, it to circumcise your ears unto his voice. On your eighth day in Celestial Church, the baby was brought here and it was said, "And it shall come to pass if you diligently hearken to the voice of the Lord your God." God needed you to listen to him and learn. Let's see Jesus. Luke chapter 2. Luke chapter 2. From verse 45. Something happened there. Luke chapter 2. Yes. Yes. After 3 days, they found him in the temple, sitting in the midst of teachers. Eh? What was he doing? He was listening. At what age? 12 years old. He was listening and asking questions. And it shall come to pass. Your journey through 40 is a journey of open ears. Every man that has no ear open in the journey of 40 would never get to the promised land, no matter how prayerful he could be. All that left with Moses in Egypt were wasted in the wilderness. Why? They would not obey God. Joshua said in chapter 5 verse 6, Joshua chapter 5 verse 6, what happened? What did God do? Oh. Joshua chapter 5 verse 6. Eh? Yes. They walked 40 years in the wilderness. Who is reading? Let me see you. Yes? Talk to me, talk to me. Yes. Because they never listened to the voice of the Lord. Yes?
To them, the Lord swore that he would not. To them, the Lord swore that he would not let them see the land which the Lord had sworn to their fathers.
If in 40 years you refuse to open your ears to instructions and ask questions, no matter how prayerful you can be, you cannot get to the place of promise. Ojú ti ká wa mọ́ báyìí, kò ń ṣe pé a ṣẹ̀ fẹ́ lọ ṣe another 20 years àti dé 40 years. The marking script is straight. God does not change. Am I talking to anybody? God swore. David made the whole thing plain in Psalm 95, verse 10 and 11. He said, "These people, for 40 years," who is there?
40 years long was I grieved.
Eh?
40 years long was I grieved with his generation.
40 years long was I grieved with this generation.
And said, It is a people that do err in their heart.
I said, these are a people The heirs in their hearts.
And they have not known my ways.
Two, they have not, ẹ tí kà tán, they have not known my ways.
I swear in my wrath
Mo wá sọ ní ìbínú mi pé
that they should not enter into my rest.
mo ti gba ìsinmi mi kúrò lọ́wọ́ wọn. Ìsinmi ò ní bọ́ lọ́wọ́ wa. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí. Àwa ò ní sọ ìsinmi Ọlọ́run nù. Àdúrà ni mò ń gbà. Ṣùgbọ́n àdúrà kọ́. 40 ẹ bá mi kà Yorùbá, 40 ọdún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi ṣìnà ní ọkàn wọn. Why? They hear instructions. Yes.
Ní inú mi fi bàjẹ́ sí ìran náà.
Yes.
Ó ní ènìyàn tí ó ṣìnà ní ayé.
Ní àyà wọ́n ṣìnà. Why? They would not hear instruction, and if they hear, they are not diligent to ask questions. They live by assumptions. Láyé àtijọ́ tí papa wà láyé, á béèrè ìbéèrè, à ń fẹ̀mí darí. Ẹ̀mí náà ló sì wá débi tá a dé yìí. Hallelujah. Back in the days, kò sí ìjọ tí ìyanu kì í ṣe. Celestial lẹ́nìí tí wọ́n sọ pé kán gbé wèrè wá sáàrin yín, ẹ̀yin kò gbàgbọ́ pé ẹ lè gbàdúrà kí wèrè sàn mọ́. Ẹ ti mọ̀nà hospital. You know how to refer them. Does it bother you if I tell you there was a governor in Nigeria that was a lunatic? A chronic lunatic. Ṣùgbọ́n kí wèrè tó dé bá, Ọlọ́run jíṣẹ́ fún ìyàwó ẹ̀ pé kò sí bó ṣe lè rí tí àìsàn yìí bá dé o, ẹ gbọ́dọ̀ gbé dé hospital o. Kò sí wọn àfàwọn tó wà ní ṣọ́ọ̀ṣì ẹ̀ ló mọ̀ pé ó ya wèrè. Hallelujah o. Wọ́n dẹ̀ gbé wá ṣọ́ọ̀ṣì. Wèrè gidi ni mo ń sọ, mí sọ wèrè díẹ̀díẹ̀, wèrè gidi. Ó jẹ gọ́vnọ̀ ní Nàìjíríà. Ó ti kú lẹ́nìí, ó ti sùn. Wèrè tó gidi. Wọ́n dẹ̀ fẹ́ gbé lọ, ẹ jẹ́ àgbè. Tó bá ti di olùsọ ní, tó bá di Monday, ẹ wá gbé. Pàtó di Sunday, wọ́n ṣẹ̀sì tán, olùsọ ní bọ́ sáàrin àdúrà gbogbo ìjọ. Wọ́n dẹ̀ gbàdúrà fún, wọ́n dẹ̀ fún lómi, ó dẹ̀ sùn, ó dẹ̀ jí, Ọlọ́run dẹ̀ dá ọpọlọ ẹ̀ padà. A ti sọ pé kò gbọ́dọ̀ dé hospital. Mò ń sọ̀rọ̀ Kọ́lákọ̀ Ìṣọ̀lá, Ọ̀yọ́ State Governor. Àwọn ẹbí ẹ̀ dẹ̀ dé Monday, wọ́n rí i pé ó ń pè wọ́n lórúkọ Ramoni Rashidi lẹ́bọ̀dì yá dànù. Hallelujah. Nígbà tó fẹ́ contest, wọ́n ló ti ya wèrè. He was a lunatic. Ó ti sínwínrìn, wìrì ẹ̀gán gbági. Hello. Wọ́n béèrè pé ìwé doctor's report dà. Wọ́n wá lọ sí gbogbo hospital ní Ọ̀yọ́ State. Wọ́n bẹ̀rẹ̀ sí tú file, wọ́n bẹ̀rẹ̀ sí tú file, wọ́n bẹ̀rẹ̀ sí tú file. Wọ́n ò rí file kan mú. Ọ̀rọ̀ yẹn àná lè gbogbo ọ̀rọ̀ tó sọ. Ṣé pé kò ya wèrè rí ni? Ẹ́ wèrè yẹn ní gbogbo èèyàn Máa lọ sábà, "Daddy, ẹ jọ̀ọ́, gómìnà, ẹ jọ̀ọ́, gómìnà." Ta ló tó sọ pé ó ya wèrè? Torí àwa lọ. Ṣó ti yẹ? Ṣó ń yẹ bẹ́ẹ̀? Wọ́n ṣìnà ní they erred in their hearts. Why? They never listened to ask questions. Ìyẹn ló fà á lẹ́ni kò sólùṣọ́ tó gbàgbọ́ pé a sì lè gbàdúrà fún wèrè mọ́. Kò sọ́mọ ìjọ tó gbàgbọ́ pé àdúrà wa sì lè wo wèrè mọ́. Kò sọ́mọ ìjọ tó gbàgbọ́ pé ó sì lè. Ọ̀rẹ́ mi sọ̀kan lẹ́kọ̀ọ́ yẹn, ó ní tó bá jẹyin àti oyin nísìn, wàá kọ̀ lọ sóni. Irọ́ ni o, irọ́ ni o. Sẹ̀lẹ̀ ni sẹ̀lẹ̀ o. Bí ó tí wá láti kọ́ ṣe ó bẹ́ẹ̀ ni sìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Bó ṣe rí nìyẹn. Bọ́tẹ́ ò béèrè. Have you noticed Jésù kan sọ fún àwọn ọmọ ẹ̀yẹ pé títí di ìsinsìnyí ẹ ò béèrè nǹkankan? You were just following me. Yet you don't understand what I am showing you. The first principle in the journey to 40, you listen, you ask questions. I was privileged to have asked questions from Papa. Lèní ìsín ni mo ń rí nígbà tó ń bá mi sọ mẹ́ẹ̀ ni mo ń rí ìyanu orí ọ̀fẹ́ tí Ọlọ́run fún mi láti fààyè gbà mí kí n lè jókòó ti SBJ Ọ̀ṣọ́fà láti bí léèrè ìbéèrè láì ṣe interview. Back in the days, mo fẹ́ lọ sí exam. Ọ̀sẹ̀ tó ń bọ̀ lẹ́ exam wa. Wọ́n ti ṣiṣẹ́ oyin àti ẹyin, ìgò omi kan àti fìtílà kan fún gbogbo wa. A fail rí. Kì í ṣe pa serious ń wé o. Kì í ṣe pa serious ń wé. Ọlọ́run kọ̀ fún wa ní ẹ̀bùn ọpọlọ pípé látòkè. Orí ọmọ sẹ̀lẹ̀ òkú rí. Wọ́n sọ lórúkọ ńlé wa. Kó tó ṣìwé wọn lójú oorun, wọn á gbé ìwé wá fún. That's it. I went through school in that manner. Bàbá Wòkun, wọ́n mọ̀ pé when I was in Yaba Tech, wọ́n mọ̀ pé mo wà Yaba Tech, mo dẹ̀ ń ṣe Bible class. A dẹ̀ ń ṣe ìṣòro every day. Njọ́ kan ni wọ́n bí Bukola léèrè pé nǹkan kan ṣẹlẹ̀. Bukola sọ pé Démọ́lá lọ school, wọ́n ní ṣó ń lọ school ni. Because all my days, òkè ìlàwà, ìṣòro ni every day. Àwọn tó mọ greater nígbà yẹn, every day, no rest. A máa bẹ̀rẹ̀ ìṣòro ní 10, a máa parí ẹ̀ ní 5. Ìgbà yẹn wọ́n mọ̀ á mọ̀ pé à ń pọn mi lẹ̀ ní. Àfìgbà tí Ọlọ́run dá ogun wọn láre tó ní kálukú yọ. It was just pleasurable to stand in his presence. Bible class, mo máa kọ notes. Èmi ni mo wá teach. Mo máa ṣe notes jáde compulsory. A máa ṣe, a máa jáde lọ, a máa ṣe tọ̀hún, lọ sí revival, lọ sí lectures, lọ dá youth lẹ̀, bá wọn lọ sí yet mo ń lọ school. The instruction they gave me go to school ni pé o gbọ́dọ̀ pẹ́ dé class, you must be in class. While I was in school, bẹ́ẹ̀ mi ṣe study ni pé tó bá ti dìgbà exam, mo wà ní class. Tí n bá sùn, ohun tó ń fi gbé nǹkan tí mo fẹ́ ṣe wá fún mi, tí n bá dé class, tí n bá sọ pé n bá dé exam hall, tí mo ka paper yẹn, question yẹn fún ara mi, kí n béèrè pé, "What is osmosis?" Bí ìgbà tí mo kà fúnra mi, What is osmosis? Ohùn kan máa dá mi lóhùn létí mi pé osmosis is the movement of water molecule from region of higher concentration to a region of lower concentration through a semi-permeable membrane. Ohùn ni mò ń gbọ́. Ohun tí mo gbọ́ yẹn ni màá kọ́lẹ̀. Mi ò fail rí. Before the God of Celestial Church, that's the way I went through school. When I talk, I talk. I am an epitome of Celestial. Mi ní interest inú mi ní àfikún. Am I talking? The journey from 0 to 40 begins in listening and asking questions. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní mo béèrè pé why Jésù náà pé 40? Ó wá dá mi lóhùn. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ó ṣe 33 years. Ó ní nítorí mo búra pé wọn ò ní wọ inú ìsinmi mi. Ìrìn àjò ìsinmi, ìrìn àjò ọdún 7 ni. Òun nìkan ló yọ̀ǹda ìsinmi ẹ̀ fún yín, ló wí pé èmi ó sì fún yín ní ìsinmi. 40 years, they missed it. They lost the mystery. God said, by an oath, He swore, you will never get my rest. Jesus came, I'll give my rest to you. He spared 7 years for the process of formation unto rest. Mo ní ẹ̀hẹ́n, ó ti yé mi. Ìta ń bí ni mo ti gbọ́. Hallelujah. The journey of 40 years is a very tedious journey. Nítorí nǹkan púpọ̀ ló máa gbọ́. For you to be sure, for you to be sure, for certainty, there is a need for questions. For certainty. Ní ìrìn àjò 40 years, what is God doing? Is how to complete his purpose, his counsel. Báyìí ni mo fẹ́ kí ayé ẹ kó rí. Á fi ìpinnu ẹ̀ àti ohun ẹ̀ ṣiṣẹ́, loading you, loading you every day, giving you àwọn ọ̀nà tó máa ó notice láyé. Ohun tó ṣẹlẹ̀ sí ẹ nígbà tó kéré, ó ń bọ̀ wá rí ọkọ nígbà kan tó bá dàgbà. If you study your way of life very well, something happened in the years past. Tó bá dé àárín kan láàárín ìrìn àjò ayé ẹ, that thing will recall itself as if in another form. What is God saying? What you have, the test. Ọ̀tọ̀ ni test, ọ̀tọ̀ ni temptation. Everybody that is taught, that went through school, must go through test and examination. Everybody tó sọ pé wọn Ọlọ́run ò kì í dányàn wò, ìdánwò kọ́, ìdẹ́wò ni. Má fà wá sínú ìdẹ́wò, not ìdánwò. Dandan ni ká dán yín wò. Deuteronomy chapter 8, rántí gbogbo ọ̀nà tí mo mú ẹ rìn. Láti verse 2, 3, 4.
So he humbled you, allowed you to hunger, and fed you with manna which you did not know, nor did your fathers know, that he might make you know that man shall not live by bread alone, but man lives by every word that proceeds from the mouth of the Lord.
Bá mi wo version mi, ta ló version mi mẹ́ẹ̀. And you shall remember.
The Lord has led you this 40 years in the wilderness, that he might humble you, Testing you to know what To know what was in your heart.
Yes. He want to humble you. Testing you. God Will test you. These people erred for 40 years in their mighty in their heart. Wọ́n ṣìnà ní ọkàn wọn. Ẹ Psalm 95 yẹn ẹ ká tán. Ó ní wọ́n ṣìnà ní ọkàn wọn. Psalm 95. Máì tí pàtì ẹ̀ dé o. Verse 10, verse 10. Ẹ wọ́n ò kò. When you refuse to ask questions, you will miss his way. Abájọ tí Psalm 103 sọ pé ó fi ọ̀nà rẹ̀ hàn fún Mósè, ìṣe rẹ̀ fún àwọn ọmọ Israel. Wọn ò mọ ọ̀nà ẹ̀. Ṣé kò fi hàn wọ́n ní? No, but the more they do, wọ́n ń ṣìnà. Kàkà kan béèrè lọ́dọ̀ Ọlọ́run, kàkà kan gba ohun ẹ̀ gbọ́, kàkà kan tẹ̀lé ìrìn àjò tó fi lé wọn lọ́wọ́, wọ́n ti kọ́ láti gbọ́rọ̀ sí àwọn àdàlú ènìyàn lẹ́nu. There is a mixed breed in the house whose voice the Israelites are quick to obey. Àwọn àdàlú èèyàn, wọ́n fẹ́ràn láti gbọ́ tiwọn ju ohùn Ọlọ́run lọ. Hallelujah. Ọ̀gá tó ní sọlẹ̀ kó ní wọn ní ṣe ẹ̀ lọ́nà. Ìṣìnà ló wà ní ìrìn àjò is predominant in the journey of 40. Tó bá dẹ̀ ti ṣìnà gbọ́, tó bá bọ́ sí 41, ó kù ẹ́ kú ọwọ́ Ọlọ́run. Ohunkóhun tó ṣìnà ní ṣíṣe ní ọwọ́ Ọlọ́run máa fi hàn ẹ́, á máa tì ẹ́ sóde. Ohun tó ti fi ìpinnu ẹ̀ kójọ nínú ẹ̀, tó tọ̀ sínú ẹ̀ láti fi hàn, kò ní fọwọ́ ẹ̀ ṣe é. Such a people at 40 erring before in God or before God has the problem of never entering their promise. Àdúrà wa lé 41, 45, 50, wọ́n tẹra mọ́ àdúrà. Kí ló fà á? Láti ìbẹ̀rẹ̀ ní ẹrù wọn ti wọ́. Wọn ò béèrè ọ̀nà láti ìgbà tó yẹ kó béèrè kí ìrìn àjò wọn lè yọrí sí àlàáfíà, kó lè rọ̀ wọ́n lọ́rùn láti rìn. Wọn ò mọ̀nà. Ó ní wọn ò mọ ọ̀nà mi kà á. Ẹ mo wá búra fún nínú ìbínú mi pé mo yọ wọ́n kúrò. In the journey to 40, what was missing? Rest. So they began to toil. Agbára Ọlọ́run ń tẹ̀lé wọn rìn o. Ó ń fiṣẹ́ ìyanu hàn o. Wọ́n ń lọ káàkiri o. Wọ́n ń jagun ogun iṣẹ́ o. Why? Ọlọ́run ti pinnu pé ẹ notice there was a way tó yẹ kó gbà tí kò ní gbà wọ́n ní ọjọ́ púpọ̀. Ọlọ́run sọ pé mi ò fẹ́ kẹ́ ẹ gbàgbé. I want to reveal, manifest my work in your life. Therefore you go through this way, the way of the sea. They went through. They got to the sea. How did they hear? Wọ́n bẹ̀rẹ̀ sí canvas. Wọ́n sọ̀sọ̀kúsọ. Ṣé ìsà òkú ò sí ní Íjíbítì ni? Tẹ́ fi fẹ́ ká kú sí inú òkun. Tẹ́ fi fẹ́ ká kú sí tẹ́ fi. They began to talk, over talk on God. And Moses said, "Be still and see the salvation of the Lord." When the sea parted, they rejoiced. They got to the other side. How did they go again? They begin to murmur. No questions. No listenings. God took them to the mountain and said, "I want to talk to my people. Let them assemble." They said, "No. Moses, we cannot be talking to fire. Fire cannot talk to us. You go before the fire. Come and tell us whatever the fire says. You know the fire before you came to Egypt. We don't know it. Go." And because they pushed God aside, their hearts Was not circumcised to follow God. Orí, ǹjẹ́ ò ń béèrè ìbéèrè? Do you ask questions? In all that you say, in all that you know, in all that you assume, have you questions? Ó rí ìbéèrè, ìwọ ló sọ pé ó béèrè ìbéèrè, kò sẹ́ni tó lè dá ẹ lóhùn. Ìwọ ló sọ pé kò béèrè lọ́dọ̀ Ọlọ́run. Bàbá sọ fún mi ní 84. Ó ní ohun tó bá gbọ́ lẹ́nu ẹnikẹ́ni tó bá béèrè lọ́dọ̀ Ọlọ́run tí Ọlọ́run ò bá dá ẹ lóhùn, má ṣe, kì í ṣe Celestial. Ìgbà tí mo bẹ̀rẹ̀, àwọn kan sọ pé bọ̀bọ́ yẹn ọlọ̀tẹ̀ ni, kò kì í tẹ̀lé àwọn àgbà. Mo béèrè lẹ́yìn àwọn kan nù, mo ní ẹjọ́ ńgbà tó ń bí wa tẹ́yìn ń bímọ, ta ló sọ pé kó máa kó ọmọ ẹ̀ gbóhùn àwọn àgbà? Jésù ní ẹ ti fi òfin àtọwọ́dọ́wọ́ àwọn àgbà, ẹ ti fi sọ ọ̀rọ̀ Ọlọ́run dasán. 40. It's a journey where you have to ask questions until you know. Why? You are going on the journey of rest. 40 is the journey of possession. Rest in possession. If you miss your possession at 40, no matter how prayerful, kò sí ìsinmi fún ẹ. Ìsinmi kì í ṣe pé o ò ní ṣiṣẹ́, ò ní o gbọ́ Jésù ẹni tó ní ìsinmi, ó ní títí di ìsinsìnyí bàbá mi ń ṣiṣẹ́, èmi náà ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Yet he had rest. Ọkàn mi sinmi lé Jésù o. Why? Kò ní jẹ́ kó ju. Ìtumọ̀ ẹ̀ ni pé when you get to your possession, no matter what you say will stand. At 40, kò gbọ́dọ̀ sí agbára tó máa dúró níwájú ẹ̀ tó máa takò ẹ̀ tó gbọ́dọ̀ borí. Agbára kan gbọ́dọ̀ dé báyìí kọlù ẹ, kó dìde sí ẹ, kó máa sáré. Ìsinmi tó o ti jogún, tó o ti jogún ló fẹ́ dúró tì. Nínú ìsinmi yẹn ló máa sọ̀rọ̀, and then everything you say will stand. Whatever you say in rest, killer. Thank you, sir. Whatever you say in rest must be fulfilled. That's why look at the way Jesus said it. In Matthew 11, 28, 29, he said, "Come unto me, all ye that labor and are heavy laden, I'll give you rest." He didn't end it there. I can give you and you never have it. I'll give you rest. Is anybody there? 28, 29, 11, 20. Come to me, all ye who labor, tí a dẹrù olé lórí. Èmi ó fi ìsinmi fún ọkàn yín. Listen, ẹ gba àjàgà mi sí ọrùn yín. It is compulsory you learn. Kí ẹ sì kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi.
Nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn.
Nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn ni mí.
Ẹ̀yin yóò sì rí ìsinmi fún ọkàn yín.
Did you get the thing? I gave you rest. Without you learning, you will lose the rest.
Torí àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́.
But when you learn, listen in learning, you listen and ask questions. Those are the two things that holds learning. O lọ sí class, o jókòó, teacher sọ̀rọ̀, ohun tó tẹ̀lé ni pé any question you ask. Question mi lélẹ́yìí, the teacher gives an answer, you write it down. You have added to your knowledge. You have added to yourself. And as you progress in learning, that which pertains to you, you would have. The journey of 40 is the journey of possession in rest. 40 is out for you to possess that which God has sworn. Bó ṣe wà yìí sí, wọ́n sọ pé níjọ yìí, ìjọ ìfẹ́ pé 40, gbogbo ọmọ tó bí láti year 1 sí year 40, tí ọ̀rọ̀ ayé wọn ò bá ti lójútùú, tí àsọtẹ́lẹ̀ ayé wọn ò bá ti ṣẹ ní 40, èmi ò ní tàn ẹ́ níwájú Ọlọ́run. Tó bá ṣe pé òótọ́ ni mo sọ, bó sọ fún mi, kò lè ṣẹ mọ́ láyé. Ó di pé ìsinmi ti sọnù, wọ́n á bẹ̀rẹ̀ sí fi agbára wà. Mi ò wá ṣeré o. Mystery of 40 lẹ́bẹ̀rẹ̀ o. Èmi náà béèrè ní kí ọ̀gá mi gbà mí o. What is this picture? Ó wá sọ fún mi pé èyí tó kọ́ yẹn ó lè díẹ̀, jẹ́ kí n pín fún ẹ kó lè yé wọn. Èmi ò mọ̀ pé ẹ̀yin péréte báyìí la máa bá sọ̀rọ̀. Níbo làwọn ìgbìmọ̀ ìkórè wa? Wọn ò wá. Ìbáwọn ló ń ṣe 40. Sẹ́nìkan ní ìgbìmọ̀ kórè. Wọ́n ṣe kí ni? Àwọn ìgbìmọ̀ kórè dàkó dìde. Sẹ́yìn 1, 2, 3, 4, 5, 6, 7, ẹ ti 40. Ẹ rí ohun tẹ́ ẹ sọra yín di ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ̀ka ẹ̀kọ́ sí kì í ṣe pé ẹ fẹ́ mọ nǹkan kan, ó dàbí ìgbà tẹ́ kọ sí àsè. Ẹ rí ẹ̀yin tẹ́ ẹ ṣàṣè lẹ́ẹ̀yẹ ní àsè yín ìṣèṣe. Jésù, nígbà tí Jésù ó ní àwọn tí a pè wọn ò yẹ. This time àwọn tó ṣe àsè wọn ò yẹ. Kí lẹ fẹ́ mọ̀? Kì í ṣe pé ẹ fẹ́ mọ̀ nǹkan kan. That's why daddy ńgbà tí papa àlàyé ẹ notice a kì í ṣe gbogbo lecture yìí. Ẹ máa ma ṣẹ̀sìn yín lọ ní weekday yín. Bó bá wù ú láti sọ pé kí pé tẹ́jú oṣù fẹ́ ṣe kórè, wọ́n ní sọjí níbo? Pàpá nìkan ló ń ṣe sọjí. Bí ọmọ kò fẹ́ ṣe kórè ló máa gbé sọjí zero park. Ẹ dẹ̀ máa rọ́ lọ. Wọ́n ti announce rédíò, wọ́n ti announce TV, wọ́n ti kọ sákúlà káàkiri, ẹ̀rọ lọ. Á lè ṣe sọjí yẹn, àlàáfíà ti bá gbogbo ìlú. Sunday ìkórè yín lẹ máa wá farahàn, kò tiẹ̀ sí jamboree tí wọ́n fi bí àwa táwa fi lajú tá a fi di bá ṣe láyé. Nothing. Ìdí ni pé pàpà àti àwọn olùṣàkùtàn láti assistant evangelist wọ́n ti ṣe pàdé. Àwọn tó máa béèrè ìbéèrè ti béèrè ìbéèrè, ó ti fún ọ lánsà. Ánsà yẹn ni wọ́n ń bọ̀ wá operate ní ẹ̀ka ìjọ wọn. Ìgbà yẹn lórí ìkórè ìgbà yẹn kì í ṣe pé olùṣàkùtàn ò fò mọ́ níbo. Ọ̀wọ́ ti pọ̀ jù, òkèèrè ló ti máa kí gan. That hallelujah. Wàá dẹ̀ rí tó bá di Sunday. Àwọn ìkórè tó wá ń tàn sìn, olùṣọ́ kì í wọṣọ, òun wọ full regalia. Wọ́n kàn wọ cape àti àmúre. Wọ́n láwọn ń ṣe kórè. Ó sọ kórè nù. Àwọn baba ńlá wa, every one of them in their full regalia ní ìkórè, wọ́n ń bọ̀ wá farahàn. Ó ní fòmọ̀ anybody. Kí ló ti lólùṣọ́ ẹ sí? Ẹni ọ̀wọ̀ lórí yẹn. Ó ti kọ́ ẹ. Tó bá yọ níjọ́ kórè, ìkúnlẹ̀ ti pọ̀ jù. Hallelujah. Ayẹ̀wá o, adá ọdún ayabo, ó dẹ̀ tún ti ń lọ. Ẹ̀yin kan ti ń lọ tò kíákíá. Lójijì lẹ ti yí ipò. Ohun tẹ́ ń sè lọ́bẹ̀ ẹ ò kì í jẹ́ èèwọ̀ yín ni, èèwọ̀ yín lẹ̀kọ́.
Ẹ máa pe lágbájá lecture, tàmẹ́dù revivalist, kíní kan prophetic hour, ohun tẹ́ máa kójọ nìyẹn. Tó bá wá dìgbà yẹn, ibi lecture ẹ̀ ní símbẹ̀, ibi prophetic hour, mo sọ tẹ́lẹ̀ sí ayé yín, ibẹ̀ lẹ fẹ́ jókòó sí. Mo béèrè nìbàdàn lánàá, mo ní gbogbo àsọtẹ́lẹ̀ yẹn, ṣé ayé yín ti yí padà? Ẹni tó sọ tẹ́lẹ̀, bí àṣà ẹ̀gbọ́n mi ń bí, ó ní ẹni yẹn ń gun jeep, ẹ̀yin tó sọ tẹ́lẹ̀ sí. Àtúgbà tàpó yín, ẹ máa fẹsẹ̀ rìn. Ọdún tó ń bọ̀ náà, kì í ṣe pé ẹ máa yí padà bẹ̀rẹ̀ sí gun jeep, ẹsẹ̀ yín náà lẹ máa fi padà wá. Ta ló wá ń tàn ẹ́? Ìwọ ló ń yọ ìṣìnà ní ọkàn ẹ níwájú Ọlọ́run. 40 years ẹ, ìsinmi ìjogún ẹ ló fẹ́ fi jóná. What is in 40 years? Possession in rest. God needed them to get to their promised land in 40 days. But they erred, and he said, each day for a year. Each day for a year. And it became 40 years. Níbo ló ti bẹ̀rẹ̀ 40 days? Tó bá ti bí ọmọ, lẹ́yìn ọjọ́ kẹjọ, ẹ̀ka 31, 33 days, kó jẹ́ 41. Òkú ló kú. Ẹ make sure pé 40 days ẹ̀ka kúrò nílẹ̀. Iṣẹ́ Ọlọ́run ti pé. Nígbà tí Jésù tó ṣe tán láti àjínde sí ìgòkèrè ọ̀run, it was exact 40 days. Iṣẹ́ 40 days ayé gbogbo ènìyàn, iṣẹ́ 40 years ayé ẹ, ọwọ́ Ọlọ́run nìkan ni. The mystery of your life is that in your first 40 days of appearance on the earth, no matter what you do, ìyá ò bá máa sọ ohun tó wù sí ẹ létí, bàbá ò bá máa sọ ohun tó wù sínú ayé ẹ, ohun tí Ọlọ́run ń ṣe, Ọlọ́run ń fọhùn ẹ̀ sínú ẹ láti kó ìpinnu ẹ̀ jọ. Kí ló wáyé wá ṣe ló ń kó sínú ẹ. Nígbà tó yá láti gbé ẹ dìde, abájọ wọ́n béèrè Jésù ní Luke chapter 2 yẹn, wọ́n ní ọmọ àti ń wá ẹ, ó ní ẹ mọ̀ pé mi ò lè ṣàì má ṣe iṣẹ́ bàbá mi. Ìpinnu tá a kó sínú ẹ̀ ló bẹ̀rẹ̀ sí rìn nínú ẹ̀, toró mọ̀ pé òun máa sacrifice ìsinmi tòun fún yín. Abájọ, when God calls a feast, Feast of Tabernacle, Feast of Unleavened Bread, Feast of the Weeks, ó máa ń sọ pé ọjọ́ 7 lẹ́ ó fi rìnrìn àjò yẹn. Ọjọ́ 7, ọjọ́ kan fọdún kan. Jésù sacrifice 7 years kó lè jogún ìwọ. Nígbà tó máa padà lọ sọ pé láti sìn gbogbo agbára láti fún mi, mo ti rí agbára tí mò ń fẹ́ gbà láyé àti lọ́run. Ẹ̀yin nísìnyí ẹ lọ make disciples of all nations. Ẹ̀rí Ọlọ́run. God has his ways. Ó sì ti tò ìpinnu ẹ̀ sínú ayé ẹ̀ kó lè jẹ́ pé ọ̀wọ́ ó ní in the volume of the books it is written. All that is written concerning you in life is imputed into your heart in 40 years, in 40 days. You begin to build on them in 40 years. Did you guys what I said? All that is written in the volume of books as touching you is accomplished in you in 40 days, so that in 40 years you will build yourself in them. Every other thing you impute into yourself becomes the erring part, the misleading part. Tó bá di 41, ìgbésẹ̀ tó tẹ̀lé, Bí ìṣìnà bá ti wà ń bẹ̀, bí àdàlú bá ti wà ń bẹ̀, ó máa sọ ìjogún nù. Àdúrà ò rán. This is the pain. God sealed the 40 years, the 40 days, and said, "I swore they shall." Why did he pass them through? That Joshua chapter 5 and 6. Why did he have to take them through 40 years? Bámika, kí ló sọ pé ó ṣẹlẹ̀? What was God looking for? 5 and 6.
Children of Israel walked 40 years in the wilderness.
Eh?
For the children of Israel walked 40 years in the wilderness, till all the people that were there of which came out of Egypt were consumed, because they obeyed not the voice of God.
Eh? God made the children of Israel walk the wilderness. Kó lè pa gbogbo àwọn tó jáde ní Egypt. Torí pé wọn ò gbọ́ ohùn ẹ̀. Yes.
Unto whom the Lord swore that he would not show them the land which the Lord swore unto their fathers, us a land that floweth milk and honey.
Hey, 40 40 years lẹ fi ń ṣeré yìí. A fẹ́ ṣe pé 40 years, inú wa ń dùn. A mọ̀ pé ó yẹ kó ní ká kú lọ wo cupboard ẹ̀. Àṣà pàpà yẹn lẹ́ẹ̀lẹ́, ó ní lọ́ọ́ wo cupboard rẹ̀. Bí o bá ní ògùn rere àìkà kígbe pò ti ṣègbé, iná ló ń rí ẹ̀. Olóògùn rere àti ògùn kà, ó ní lọ́ọ́ wo cupboard rẹ̀. Ẹ mọ̀ pé ọdún téèyàn máa padà sí ilẹ̀ láti wò, ǹjẹ́ bá a ṣe fún mi ni mo ṣe rìn nínú ẹ̀? Èmi ló lè tàn, èmi àti ẹ lájọ lè gbàdúrà. Ẹni tá a fẹ́ lọ bá òun ò ó ti múra 40 years sílẹ̀. Ọdún ìbúra ni. Ó ní mo búra ní ìbínú mi, ẹnikẹ́ni tó bá ti ṣìnà in 40 days, tó bá ti ní àfikún in 40 days, tó bá ti ní àdàlù in 40 days, kò ní wọnú ìsinmi. Ó yá, ǹjẹ́ o rò pé o lè wọnú ìsinmi báyìí? 40 years sì di next week, o ní 7 days láti sáré rò. Ṣé wọ́n tàn ẹ́? Wọ́n ní ohun tí kú bá ká mọ́ ẹ lọ́wọ́, òun ló máa fi dájọ́ ẹ̀. Wọ́n fi tàn ẹ́ ni o, torí a máa ṣìwé. Ìwé mímọ́ ló sọ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ tún máa ń tọrọ ayé bákan. Ẹ ní gbogbo ala máa kú, gbogbo akọ́ la máa kú. Báìbù ló sọ bẹ́ẹ̀. Ó ní gbogbo a kì yóò kú, ṣùgbọ́n gbogbo ala máa pa lára dà. Yẹn ló sọ pé táwọn tí Jésù bá dé ló fùfú tó yọ lókè, àwọn òkú ló máa kọ́kọ́ jí. Ó ní nígbà náà, àwa tí a kù lẹ́yìn tá a wà láàyè, a máa wá pa wá láàdà ká lè fò pẹ̀lú wọn. Sọ gbogbo wa. That is me. Tó bá sọ pé gba Bible gbọ́, tó bá gba Bible gbọ́, ẹ jẹ́ àtẹ̀lé àṣà tó ṣàlẹ̀ Yorùbá wa. Káàkiri Bible la gbàgbọ́, ẹ jẹ́ àtẹ̀lé. Hallelujah o. Láti kó tán. The mystery of 40, like I said, is the mystery of possession in rest. What all that has done in you. Torí láti ọjọ́ ìkórè ìjọ yìí lọ, tó bá ti di ọjọ́ Monday, ẹ ti gbẹ́sẹ̀ lé 41. Abẹ́ẹ̀kọ́ ni, láti ìgbà yẹn, ohun gbogbo tí ó jẹ́ tiẹ̀, opportunity ńlá ni fún gbogbo ọmọ tá a bí síjọ yìí. Opportunity ńlá ni. Ohun tí mò ń sọ yìí, ibi mo ti gbọ́. Nígbà tó sọ pé wo Bible ẹ, kì í tún ní báyìí ń sìn ṣé bá ti sọ̀kan tẹ̀ ìyẹn òkèlè ní jẹ́ kí n bẹ́ẹ̀ sọ, kí n bẹ́ẹ̀ water it down. Ariwo pọ̀ nulẹ̀, mo lè bọ́tà.
Ó wá gé fún mi pé sórí, you need to, ẹnikẹ́ni is about possession. Whoever does not come to possess will miss it. Àdúrà dẹ̀kọ́. I always say it to myself. I make sure I had to discipline myself to know it's not about prayers. Because when we were circumcised on the eighth day, it was not prayers. It was that come to pass. All other children were born with serious, rigorous prayers. Àwa, wọ́n bí wa pẹ̀lú lẹ́yìn tó ka ẹ̀kọ́ fún gbogbo àwọn tó jókòó nípa wa, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá kọjú sí àwa náà pé yóò sì ṣe, wọ́n fi orúkọ ẹ sí ìwọ.
And it shall come to pass, if thou hearken And it shall come
Ó ká dáadáa. Ó lè ká dáadáa, ó lè ká dáadáa.
And it shall come to
Òjé bọ́ọ̀lù ṣe máa ká dáadáa láì kọ́kọ́ sọ pé Jehovah Jekoirami, kò wá dárúkọ sí ìyẹn lọ. It was customized, you don't understand? It was for you personal. Wọ́n sọ pé ó yá, gbogbo yín àwọn Sunday school, ẹ bọ́ síbi ẹ̀yẹ ọmọ ìka o, ó yá, yóò sì ṣe bí ẹ̀yin bá bàbá irọ́ o. Wọ́n pe Jehovah Jeko Iramin lé ọmọ yẹn, wọ́n wá fi orúkọ ẹ̀ tì í pé gbọ́ orúkọ yìí, a pè lórúkọ ọmọ ẹ̀. Therefore, no matter what tó bá ti gbọ́, kì í ṣe general prayer, wọ́n kà á lé ẹ lórí, wọ́n kà á sí ẹ létí. Fídíò máa ń gbé gbogbo nǹkan, fídíò wa gbé, o lè wo fídíò ìkómọ ẹ orí ìgbà tó ń sọ pé Samuel ìmọ́lẹ̀ ayọ̀mí tàn, àánú Olúwa pọ̀, yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀, ó wàá farabalẹ̀, ẹ balẹ̀ bá mi gbé tí a yẹn. Ṣe pé kò farabalẹ̀ tí a bẹ lọ àmẹ́ ẹ, kí ni ẹ kó ṣe èwo ẹ ti rí, ó fẹ́ gbọ́ràn, ṣùgbọ́n ìfarabalẹ̀ láti gbọ́. Tó bá gbé nǹkan tí mo ní kó má gbé wá fún mi, ṣé máa gbà lọ́ọ̀ ẹ̀ ni? Bá gbé tí a yẹn, èwo eléyìí ẹ ok wa nígbà yẹn ló farabalẹ̀ láti kíni, láti gbọ́. Àìníye èèyàn lọ́lọ́run ti ránṣẹ́ nú wa. Ó ti ránṣẹ́ lójú oorun, ó ti ránṣẹ́ bíi wòlíì, ó ti ránṣẹ́ bíi alàgbà, ṣùgbọ́n ò béèrè. Ó kò bẹ́ sí ni, bẹ́ sí ni lówó ọ̀gá o. Ọlọ́run kò yọ ẹ́ ń bẹ́ o. Ẹ̀yin ọ̀dọ́, mo kí yín o. I salute your courage. Don't be discouraged that don't come. Erase that. That the choir left, erase that. But that you accomplished your purpose in the presence of God. God gave you to today and it was accomplished. You have all it takes. You should go and pray. God, I need to possess in rest. Gbogbo àdúrà tó fẹ́ gbà fún next week kò jù yẹn lọ. Olúwa, ohun tí mo nílò, kà mí kún àwọn tó máa jogún ní ìsinmi. Má yọ ìsinmi kúrò láyé mi o. Jésù wá, ibẹ̀ ló ti sọ fún mi pé ohun tó paramount tó wá fún nínú ayé àwọn Júù nípa àti búra pé wọn Paul tún padà, Hebrews chapter 4, ẹ bá mi kà ná, ẹ wò láti verse 1, 2. Ẹ jẹ́ káwa bẹ̀rù. We have the promise of entering into the rest. Àfihàn fún wa. Ẹ kùnà. Ẹ kà á.
Nítorí pé a ti wàásù ìhìnrere fún wa gẹ́gẹ́ bí fún àwọn náà.
Àwọn ọmọ Israẹli tí wọ́n kùnà yẹn, bá ṣe bá wọn sọ̀rọ̀ náà la ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n
Ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n gbọ́ kò ṣe wọ́n ní ire. Gbàgbọ́ nínú
ó yá, àwọn tó wá ní 40, mélòó ló gbọ́rọ̀ tá à ń sọ yìí? Wọ́n wá torí pé kì í ṣe tiwọn. Ta ló sọ fún ẹ pé ń tẹ̀yàn 40 ló ní 40? Ọ̀pọ̀ ọlá. Jẹ́ àdìde ká gbàdúrà. Gbàdúrà fúnra ẹ, Olúwa kà mí kún, mo fẹ́ jogún. Ìsinmi tó ti torí ẹ̀ tá a fi ìbúra sọnù, mo fẹ́ jogún. Ìsinmi tó sọnù nínú ayé mi nípa ìbúra nínú Ọlọ́run, dá padà fún mi. The rest that I lost when you swore in your anger, restore to me, Lord, the rest, the rest. Bring me into the possession. Mú mi wá sínú ilẹ̀ ìbúra tó ti búra fún mi. In this 40th year, all that you have done in me, comfort. Gbogbo ohun tó ṣe nínú mi, tó ṣe sínú mi, jẹ́ kó bẹ̀rẹ̀ sí jẹyọ. Ṣe mí pé nínú ẹ̀rí ẹ̀. Make me perfected in kí orúkọ ẹni ayé mi kó lè lógo. That your name in my life may be highly glorified. Gbàdúrà, gbàdúrà, gbàdúrà fúnra ẹ. Ó ti fi hàn wá lé ní pé bí àwọn akọrin tí ta fìdí gẹrẹ yẹn pé a ò pé, ṣùgbọ́n òun lórí ọ̀fẹ́ tó mú wá lé ní. Bàbá, mo dúpẹ́ orí ọ̀fẹ́ tèmi o tó kà mí kún o, fi orí ọ̀fẹ́ yẹn kà mí yẹ fún ìjogún ìsinmi. Àmín o. Amen. Amen in Jesus' name. Jehovah, Jésù Kristi, Michael Mímọ́, you are a faithful God. You are the righteous one. All that you have ordained and proposed shall be accomplished without human efforts. Father, we bless you. Because your name is our sustenance. This day you have given us to know the mystery of 40 years. You have shown us the purpose of the mystery, that it is for you to accomplish that which you and build us and make us perfected in them. Not that alone, so that we can possess in rest. Lord, I pray, as you have given us the grace to be here seated in your presence, in our imperfections, in our weaknesses, in our unrighteousness, in our unfaithfulness, the grace to possess in rest, because we are before you to attend to your call, Lord, grant unto us. I pray for your help, heavenly divine help that will take us through, so that as we enter into the harvest week and we go through the harvest, we begin to march into the 41st year, that all that you have given us today By grace, through faith, shall begin to be manifest in our lives. I pray for the youth, Lord. The enablement to grow, to grow and be enlarged and be endowed with all the spiritual endowments so that as they move, they will not stumble. Grant unto them, Lord. Every spirit of àwọn ẹ̀mí tí kì í dúró lójú kan, ẹ̀mí àìfarabalẹ̀ lónìí, lè jáde láàrin wọn. Àwọn ẹ̀mí àṣìṣe àti àìdúró jẹ́ tó lè dá ìpinnu ẹ fún ayé tàbí sọ ìpinnu ẹ fún ayé wọn nípa ìṣìnà àyà wọn di àìléso, lórúkọ Jésù, gbà jáde nínú ayé wọn. Ohunkóhun tí ẹnu ẹ ti sọ, tí ọkàn ẹ ti rò, tó ti fẹnu sọ ló nípa àwọn wòlíì nínú àsọtẹ́lẹ̀ tí etí wa ti gbọ́ láti ìhín yìí lọ, fi ọwọ́ rẹ̀ ṣe kí ẹ̀rí ẹ̀ kó ṣe rere, ká lè fayọ̀ yìn ọ́ lórúkọ Jésù Olúwa wa.
Let us keep clapping, keep clapping until.